Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ó bà mí, ó ní ó bà mí, kò dùn mí, ara ẹ̀ ló wà. Nǹkan tí a ń gbìyànjú láti sọ fún wa ò ní pé ẹ̀ pàǹgbàládùra pé tó ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ibìkan ló fì sí, kò fì sí ibìkan. Àwọn tó sì ló fi, àwọn tó ní kò fì sọ́dọ̀ àwọn, ṣé wọ́n lè bọ́ ta kán ní kò fì sọ́dọ̀ àwọn? Ní tó túmọ̀ sí pé gbogbo ohun tó wà nílẹ̀ ìtọrọ fọ́n kálé ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí òjò kọjá ẹ̀mí àwa tá a la coronavirus já. A tún máa la ti kíni kò sówó virus, a máa là kọjá láṣẹ Elédùmarè. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ mi, fílíkì wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Lákòókò tá a wà yìí, gbogbo àlà ń fojú sọ́nà, fojú sọ́nà fún kíni? Ohun ayọ̀. Lẹ́ni náà bí wọ́n lé mi wàká kọ́ mímu ní kọ́kọ́ mu wàká kọ́ mù lẹ́ni ẹni tí ẹ ti rí tipẹ́tipẹ́tipẹ́ lórí tó wà ń lu iná ni.
Bẹ́ẹ̀ ni jàre, ẹ ti rí ibi tí pẹ́ ṣe mọ̀ pé ọ̀sẹ̀ ìdìbò la wà, ó yẹ ká ṣiṣẹ́ takuntakun yẹn náà làwa náà fi wò pé náírà wà, náírà ò sí, a máa jáde ni. Ẹ kú déédéé wòyí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò yẹn Ká Ṣàlàyé lórí Kaftan lénìí tó tún jẹ́ ọjọ́ tuntun nínú ayé gbogbo wa.
Ọjọ́ tuntun ni o, ọjọ́ pàtàkì. Ẹ ṣe rí pé àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ ọlọ́kùn òjọ̀kan ẹni ṣókí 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 máa kàn sọ. Àwa wọlé agbára lọ ká lọ́ọ́ fi nǹkan kan tó wa létí. Ẹ má gbàgbé o, akọ́ fẹ́ já yín sí pé ní Wednesday.
Bẹ́ẹ̀ni.
Wednesday kí ni?
Ash Wednesday.
Ash Wednesday.
Tí Lẹ́ǹtì bẹ̀rẹ̀, ẹlòmíì ò mọ̀ tún mú Ash Wednesday o, tí Lẹ́ǹtì bẹ̀rẹ̀ gangan.
Òní ló bẹ̀rẹ̀. Ẹ má sọ pé nítorí pé àfi eérú sí iwájú orí, a máa yànnà náà gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Yàtọ̀ sí pé Lẹ́ǹtì tó bẹ̀rẹ̀ lónìí yẹn, àwẹ̀ onígbàgbọ́, yàtọ̀ sí pé ó bẹ̀rẹ̀ lónìí, gbogbo àlà ń fojú sọ́nà, là ń fetí léko, là ń fetí lélẹ́kùn, là ń fojú lé rédíò pé kí ni ilé ẹjọ́ máa sọ nípa ọ̀rọ̀ owó tuntun èyí tí ayé padà. Ṣẹ́ bá gbàgbé, àwọn gómìnà ti parapọ̀, wọ́n gbé ààrẹ Muhammadu Buhari, ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ owó tuntun. Wọ́n yìí ṣe gbé lọ sí ilé ẹjọ́ náà tó ń fa lọ́tún lọ́sì. Tẹ́ bá gbàgbé, àwọn kan ní wọ́n ní ká máa ná 500 1,000 lọ. Ẹ jẹ́ ká ní sùúrù lórí ẹ̀ ná. Ẹ torí ààrẹ Muhammadu Buhari ti bá wa sọ̀rọ̀, ó ní pé ká fara dà á, wípé kán dá ₦200, 200 náírà padà sí ojú níná, ká mọ́ná nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀. Ó sì jẹ́ pé owó tán tẹ̀ kò tó nǹkan kan. Ibi ká ń bọ̀rọ̀ lọ́kọ́ nìyẹn. Á ti kí wa pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé lónìí yìí nípa ọ̀rọ̀ Lẹ́ǹtì. A fẹ́ kọ́kọ́ fi eléyìí fọ́nrán ìyàwòrán yìí ká kọ́ fi hàn yín kó tó di pé a bọ́ sí agbami ètò. Lẹ́ẹ̀kan sí, ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá.
Mo gbé Ọlọ́run ga púpọ̀ púpọ̀ fún àǹfààní mìíràn tí mo tún ní lọ́dún yìí láti wà láàyè síbẹ̀. Mo sì dúpẹ́ fún iléeṣẹ́ tẹlifíṣàn wa yìí, èyí tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ ńlá láti mú mi wá síbí yìí. Mo kí gbogbo ọmọ Ọlọ́run pátápátá ní gbogbo àgbáyé. Mo sì mọ̀ pé àkókò yìí kò jẹ́ àkókò tó jẹ́ wípé ó jẹ́ tuntun fún wa, bí kò ṣe wípé inú wa tún ń dùn wípé ó tún wáyé lákòókò yìí. A mọ ọjọ́ òní sí Wednesday eru, Wednesday eru èyí tí wọ́n ń pè ní Ash Wednesday. Ìtumọ̀ ẹ̀ ò lera púpọ̀ púpọ̀. Gbogbo àwọn ìmọ̀pẹ tá a fi ṣe àmì ìṣẹ́gun ní ọdún tó kọjá, gẹ́gẹ́ bí ó ti wáyé lọ́dọ̀ ìjọ ńlá tá a lè pè ní Mother Church Ìyẹn ti ìjọ ńlá, mo lè má dárúkọ wa ìjọ náà torí pé ó yẹ kí n dárúkọ ìjọ tèmi ti wá ni. So nítorí náà, nígbà tí a bá kó owó nǹkan wọ̀nyí jọ nírú ọjọ́ òní, wọ́n á sọ ọ́ di eérú. Ó ṣeé ṣe kí wọ́n fi anointing sí, ó ṣeé ṣe kí wọ́n fi omi tí wọ́n ti gbàdúrà sí sí. Ìyẹn ni wọ́n ó rò pọ̀ tí àwọn ènìyàn ó fi sórí lónìí láti fi ṣe àmì àgbélébù. Ìtumọ̀ ẹ̀ láì nígbà àkókò ó ní ìrònúpìwàdà àti rẹra ẹni sílẹ̀, kéèyàn ó rẹra ẹni sílẹ̀ jẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wọnú Bíbélì náà, nígbà tí a sọ fún kábíyèsí nínú Bíbélì wípé ọ̀hún bàbá òwú bàbá òwú bàbá ẹ̀ bàbá àti Ẹsìkáyà o àti Dáfídì o, kí lẹ gbọ́ pé wọ́n ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n fa aṣọ wọn ya. Sáàmù wá fi wá sínú òkùnkùn, ó ní wípé ó ní lákòókò tá a wà yìí, ẹ ronúpìwàdà, ó ní ẹ fa ọkàn yín ya ní ìsìn, kì í ṣe aṣọ yín lẹ máa fà ya. Ṣùgbọ́n àwọn tó bá fi yìí sáàmì náà, kò sí pọ́blẹ́mù mẹ́, torí wípé àmì ìrẹra ẹni sílẹ̀ ni. Èyí tó tó dàbí ẹ̀ ni wípé láti àkókò yìí lọ, ìrìn àjò 40 ọjọ́ ó bẹ̀rẹ̀. Àwọn kan wà nínú wa tó jẹ́ wípé ní ọjọ́ ìsinmi wọ́n á sinmi, wọ́n á sinmi, àwọn èèyàn á sinmi. So ńgbà tó bá di wípé ó bá pé 40 ọjọ́ fún àwọn tí kò sinmi, ọ̀sẹ̀ tí a pè ní ọ̀sẹ̀ ìjìyà, àwọn á fi complete tiwọn bí eléèbó, wọ́n á fi parí àwẹ̀ tiwọn tí wọ́n ń gbà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Isaiah fún wa 58, Bíbélì wípé àwẹ̀ tí mo yàn kọ́ èyí láti tú ọ̀já àìṣòdodo. 58, ìwé wòlíì Isaiah 58 ẹsẹ̀ 5 ni mo wà báyìí. Àwẹ̀ irú èyí ni mo yàn bí, ọjọ́ tí ènìyàn ń jẹ ọkàn rẹ̀ ní ìyà láti tẹ orí ara rẹ̀ ba bíi koríko odò, àti láti tẹ aṣọ ọ̀fọ̀ àti eérú lábẹ́ rẹ̀. Ìwọ ó wá pè èyí ní àwẹ̀ àti ọjọ́ ìtẹ́wọ́gbà fún Olúwa. Nígbà wá dé 6 ẹsẹ̀ 6 tí mo kọ́kọ́ ń kà tẹ́lẹ̀, àwẹ̀ tí mo yàn kọ́ èyí, àwẹ̀ tí mo yàn kọ́ èyí láti tú ọ̀já àìṣòdodo, láti tú ẹrù wíwo, àti láti jẹ́ kí aninilára lọ lọ́fẹ̀ẹ́, àti láti já gbogbo àjàgà. Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́ ní tí àwẹ̀ yìí túmọ̀ sí. Orílẹ̀-èdè wa nínú àkókò ìgan lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tọ́lọ́run fẹ́ ká ṣe rèé, láti tú ọ̀já àìṣòdodo, kó má sí ẹlẹ́yàmẹ̀yà, kó má sí ẹlẹ́sìnmẹ̀sìn, kó má sí eléyìí lọ́mọ ìlú mi, kó má sí eléyìí lọ́mọ stéètì mi. Kó gbogbo wa, Ọlọ́run ló dá wa sórílẹ̀ ayé. Mo jòkó ńjọ́ kan, mo ronú wípé bólúwa ò bá fẹ́ kẹ́sìn mìíràn ó wà lẹ́yìn 105 ọdún tí a ti parí iṣẹ́ ìgbàlà lórí igi àgbélébùú, kò ní sáàyè fẹ́sìn mìíràn. Ṣùgbọ́n ó wù ní ta ni ọ́, ta ni èmi, ta ló wà ní ìgbìmọ̀ rẹ̀ tí ó sọ fún un pé bó lọ ti ṣèyí, èyẹ ti wà lẹ́, Olúwa fẹ́ kájọ wà pọ̀ ní. So nítorí náà, ó jẹ́ Kìrìsìtẹ́nì àbọ̀jẹ́lẹ́sìn mi kò túmọ̀ wípé o ò ní ṣe dáadáa sí ọmọnìkejì. Tú ọ̀já àìṣòdodo, ẹrù wúwo tó ń bẹ lórí ọmọnìkejì níbi iléeṣẹ́ yín, tó gbé fáìlì ẹ̀ pamọ́, gbé fáìlì ẹ̀ síta, nítorí wípé ohun tó Olúwa fẹ́ kó ṣe ni ohun tí àwẹ̀ yìí wà fún nìyí. Dáyé kejì tó tó dàbí rẹ̀ ó ní pé inú ìwé Matthew, Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń gba ààwẹ̀, ṣùgbọ́n ǹjẹ́ wọ́n mọ̀ ìtumọ̀ ààwẹ̀ tí wọ́n ń gbà? Tí a bá lọ wò ó nínú ìwé Matthew náà orí 6, mo lè má fi gbogbo àkókò torí àkókò tí mo ní ó pọ̀ gan dáadáa, ṣùgbọ́n mo fẹ́ ká lọ kà á. Tí ẹ bá dé ẹsẹ̀ 16, ìwé Matthew orí 6 ẹsẹ̀ 16, 6:16, gbọ́ ẹgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àti pẹ̀lú nígbà tí ẹ̀yin bá ń gbà ààwẹ̀, ẹ má ṣe dàbí àwọn àgàbàgebè tí ń fa ojú ro. Wọ́n á ba ojú jẹ́ nítorí kí wọn kó bá lè farahàn fún ènìyàn pé wọ́n ń gbà ààwẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn náà. So ní àkókò ààwẹ̀ ọmọlẹ́yìn Kristi, ìfojúro kò ní nǹkan kan ṣe pẹ̀lú ààwẹ̀ o, kò ní í ṣe rárá rárá. Dẹ́ àwa wọn ò sì gbọ́dọ̀ kí wa pé ẹkú iṣẹ́ ẹ jẹ́rọra fílẹ̀ bẹ́ẹ̀, torí àwọn ẹlẹ́sìn kejì wa kò títí wa ò tọ̀nà bẹ́ẹ̀. Tó bá ti lè bó la ṣe wá rí lónìí sà, àwẹ̀ yìí lágbára púpọ̀. Bíbélì wípé o ti gba èrè rẹ ná. So ó kúfẹ̀ kan bẹ́tà kọ́ wò dáadáa. Olúwa nú àánú rẹ̀ yóò ràn wá lọ́wọ́. Dẹ́ nírú àkókò yìí náà, bá a ṣe ń tẹ̀ síwájú, àwọn bẹ̀rẹ̀ sí rí àwọn ènìyàn, wọ́n á sọ pé tó bá tàkókò ọjọ́ ìjìyà Jésù gangan, àmọ̀pá ẹsẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni òní lọ́jọ́ àkọ́kọ́, wọ́n á ní ẹ gbọ́dọ̀ jẹran, ẹ gbọ́dọ̀ ohun tí kò ẹ lè rí kanú Bíbélì o. Ṣùgbọ́n Bíbélì pé níbi tí ènìyàn méjì tàbí mẹ́ta bá kó ara wọn jọ sí lórúkọ òun, tí a bá fohùn ṣọ̀kan, kò sí wàhálà fún wọn o. Àwọn ènìyàn ló fohùn ṣọ̀kan pé ha, èso ní ẹran ara tó sì tún fi ọkọ̀ sí ẹ̀gbẹ́ tó fa ẹran jáde pẹ̀lú gbogbo ìnà tí wọ́n nà tí gbogbo ara ń já, Ẹran ní ẹran náà ni, kò sí tó fi yàtọ̀ sí ẹran tá à ń jẹ. So fún di eléyìí, àwọn ò ní jẹ ẹran irú ọjọ́ òní, torí pé táwọn bá ń jẹ ẹran, bí ẹni pé àwọn ò tiẹ̀ mọ ìtumọ̀ ìjìyà tí olùgbàlà jẹ fáwọn ni. Nígbà táwọn ń jẹ ẹran ni, ẹran rẹ̀ làwọn ń jẹ. So wọ́n fi ọ̀nà ni, ìyẹn kì í ṣẹ̀ṣẹ̀, ìyẹn kì í sì sọ pé ìwé ẹ̀sìn wo ni ìwọ tí o ò bá ní orí ọ̀fẹ́ tí ọ̀ wà pẹ̀lú tí wọ́n gbé kalẹ̀ yẹn, ìyẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n condemn ẹ̀, wọ́n sọ pé wọ́n takò rárá rárá. Dẹ́kẹ́ tó padà wá síbi tí aláwẹ̀ dé yẹn, àwẹ̀ tó ń gbà, ọ gbọ́dọ̀ jẹ́ kó hàn kété pé wípé nítòótọ́ ni ọkàn rẹ̀ ṣípayá fún Ọlọ́run, nítorí wípé oore ọ̀fẹ́ la ní. Àwọn kan lájọ ṣe lẹ́ǹtì ọdún tó kọjá tí a ń pè ní ìrìn àjò 40 ọjọ́ yìí, wọn ò sí láyé mọ́ báyìí. Kì í ṣe pé wọ́n gọ̀, kì í ṣe wípé wọn ò mọ̀ ọ́n ṣe dáadáa. Èmi tí mo wá dúró yìí, tí mò ń bá ọ sọ̀rọ̀ láti iléeṣẹ́ wa, iléeṣẹ́ tẹlifíṣàn wa ìwá àtiwọ́ tó ń gbọ́, kì í ṣe pé àmàdúrà gbà o, oore ọ̀fẹ́ la ní, Ọlọ́run tó fẹ́ ká wà ní. So kí la fẹ́ wà yẹn fún? Bó o la ṣe fẹ́ kó mọ wíwà wa yẹn, ìyẹn náà ṣe pàtàkì fún wa láti rí i pé a ṣe. So àkókò àwẹ̀ onígbàgbọ́, àwọn kan tó ń sọ wípé kò í ṣe túláàsì Jésù ti gba àwẹ̀ fáwọn. Wọ́n dá wọn lóhùn o, torí wọ́n bi Jésù léèrè, àwa ń gbà àwẹ̀, àwa ń gbà àwẹ̀, ìwọ àtàwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ yìí ò gbà àwẹ̀, wà nù gospel. Jésù wá dá wọn lóhùn pé ǹjọ́ possible, ǹjọ́ ṣeé ṣe fún ọkọ ìyàwó, àwọn aráalé ọkọ ìyàwó, kó wọn máa gbà àwẹ̀, kó wọn máa ní àwọn ò ní jẹ níbí lónìí àtọ́lá o, ọkọ ìyàwó sì ń bẹ lọ́dún lé wọn. Kí ló túmọ̀ sí yẹn? Ó ní nígbà tó yẹ pé wọ́n ń sa àwọn oúnjẹ nìyẹn. Ó ní nígbà tí a bá gba ọkọ ìyàwó kúrò lọ́wọ́ wọn, ó ní wọn ò gba àwẹ̀. Sóńbó náà ti rí Bíbélì pé Jésù ti gba gbogbo àwẹ̀ tán? Wọ́n tanra rẹ̀, torí Bíbélì gan sọ wípé ẹnikẹ́ni ò lè rí sí àmì àti iṣẹ́ ìyanu bí kò sí nípa àwẹ̀ àti àdúrà. So èyí tó tún wá dàbí rẹ̀ ni wípé màá tún rọ àwa onígbàgbọ́ lọ́dún yìí, ó lè bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ á sọra wa dọ̀kan gẹ́gẹ́ bí ìwé ìhìnrere Jòhánù ti sọ, 17 orí 21, 17:21, ó ní that they all may be one, kí gbogbo wọn ó lè jẹ́ ọ̀kan. Now tó bá di December, àwọn kan ó mú àwẹ̀ 100, wọn làwọn ò gbà, àwọn èèyàn ó sì gbà. Tó bá di kíní kan, àwọn kan ó mú 41, wọn làwọn ò gbà, àwọn èèyàn ó gbà. Àwọn kan gba 70, mi ò ní dákọ̀ church, wọn ó gba 70 yẹn fún àdúrà náà ni wọ́n fi ń gbà. Bó tó bá di ti lẹ́ǹtì yìí, kálukú ò ní àwọn ò mọ̀ nǹkan kan pa rẹ̀. Ohun tó sì so wá pọ̀ ni èyí tó so wá pọ̀ jù rèé. Mo fẹ́ rọ àwọn ọmọ Ọlọ́run, àwọn adarí ẹ̀sìn tó ní orí ọ̀fẹ́ láti wo iléeṣẹ́ tẹlifíṣàn yìí, ẹ jọ̀wọ́, ẹ já pé àjọ tó ní ìrònú. A lè yan àwẹ̀ ní ṣọ́ọ̀ṣì wa 50-50, 70-80 ní denomination wa, ní ẹ̀ka wa, ìyẹn ò jẹ́ nǹkan kan. Bọ́n tí a gbà papọ̀ yìí, ẹ já wa náà fìmọ̀ ṣọ̀kan ká mọ́ gbà papọ̀ yìí, torí pé Bíbélì sọ pé àwọn kan ni kó gbà, àwọn kan ni kọ́kọ́ ni kó mọ́ gbà. Mo gbà á ládùúrà wípé gbogbo àkókò lẹ́ǹtì yìí, ayọ̀ ló máa já sí fún wa. Gbogbo àwọn tá a bá sì ń gbà náà, ẹ má jẹ́ á dàbí ẹlẹ́dẹ̀, má jẹ́ á dàbí ẹlẹ́dẹ̀ tí ó tún padà síbi ìpàfọ́ rẹ̀. Nàmbà wánù, ẹ má jẹ́ á dàbí ajá náà tí ó tún padà síbi èébì rẹ̀, torí pé kí ni fífi àkókò ṣòfò kí ló máa jẹ́ fún wa? Lórúkọ Jésù, ilé ológo tá à ń lépa rẹ̀ kò ní bọ́ lọ́wọ́ wa o. Agbára láti forí ti dí òpin, ẹ̀mí mọ́ yóò gbé wọ̀ wá. Lákòótán, ìwé Ìfihàn 12:22, orí 12 ẹsẹ̀ 22, Jésù wípé èmi ń bọ̀ wá o, èmi ń bọ̀ kankan o, èrè mi ń bẹ pẹ̀lú mi láti fún olúkúlùkù bí iṣẹ́ rẹ̀ bá ti rí. Nínú ayé yìí wọ́n lè dájọ́ o, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kò sí agbẹjọ́rò tí ó yí ìwé po, nítorí pé ntúlùwà bá ti kọ sílẹ̀ ló máa jẹ́ èrè wa. Nígbà tí Jésù bá farahàn, èmi àti yín a ó bàjọba o. Jésù Olúwa wa, àmín. Bákan náà, bí lẹ́ǹtì ṣe ń bẹ̀rẹ̀ yìí, mo rọ̀ wá ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwa orílẹ̀-èdè èèyàn dúdú Nàìjíríà yìí, torí wípé a ti tún múra láti yan olórí mìíràn sí ipò. Tí a bá wò ó láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ẹ̀mí ti sùn, àwọn ènìyàn ti kú, àwọn ènìyàn tó yà ń lò, táwa olóṣèlú kọ̀ọ̀kan ń lò, wọ́n ti kú. Sáwọn tó kú yẹn, kí la fẹ́ ṣe fún wọn padà mọ́? Nítorí náà mo wá bẹ̀ àwọn olóṣèlú, àwa tá a díje, tá a gbégbá ìdíje, àtàwa tá a máa dìbò fún, àtàwa ọmọlẹ́yìn yín tá a ń bá yín pariwo àdúgbò káàkiri wípé kí a fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe é. Ẹ má jẹ́ kọ́rọ̀ wa ó dàbí ọ̀rọ̀ ìjòyè náà tó fojú rẹ̀ rí ṣùgbọ́n tí ò jẹ níbẹ̀. Kí láǹfààní tá a ṣe? Ó gbàdúrà wípé ìdìbò tó kù fẹ́rẹ́fẹ́ yìí, Yóò lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Kò ní dá ogun sórílẹ̀-èdè yìí o, kò ní dá ogun sínú ilé wa o, kò ní dá ogun síbi iṣẹ́ wa o. Ṣùgbọ́n àwa gan pẹ̀lú, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 18, ó ní ẹ wá, ẹ jẹ́ á sọ àsọyépọ̀. Ipò kan ṣoṣo, àga kan ní o. Presidency àti president tẹ́yìn, president tẹ́yìn wí yẹn, ipò kan ní o. Ẹni bí a bá ní olùdíje 15, kí gbogbo wọn ó lọ sùn sórí òkè, ẹnìkan ní ó jókòó lórí ẹ̀ o. Gbogbo àwa tó sì kù náà, ẹ jẹ́ á ní lọ́kàn báyìí wípé ẹnìkan ló máa jókòó. Ó lè jẹ́ wọ̀, ó lè jẹ́ òun, ó lè jẹ́ àwọn ẹni bá wò ó lè jẹ́. Ẹ jẹ́ á wo ohun tí olórí kan sọ lánàá wípé òun ò lè fi ẹ̀jẹ̀ ọmọ orílẹ̀-èdè kó fi ṣòfò nítorí kíni, tó sì sọ pé congratulation. Ẹ sárántí congratulation láti inú ààfin rẹ̀, "Congratulation sir, Your Excellency, congratulation." Ó sọ fún pé ẹ kú oríire sir. Ó ní agbára nígbà yẹn pé kórílẹ̀-èdè ó máa dàrú lọ, ṣùgbọ́n ó wò pé tẹ́jẹ̀ yẹn bá wá sùn, kí ni ó jẹ́ èrè òun láyé tó wá tó dọjọ́ ọjọ́ ìgbédìde ológo, kí lòun ó wí fún Ọlọ́run? Nítorí náà, èyí náà ẹ máa rò ó bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ àwọn tẹ́ ó dìbò, tá àwa tá ó dìbò wo tẹ́ ń wò yìí náà, ẹ jẹ́ á máa bá wọn rò yìí náà wípé tí gbogbo wa ẹ bá kú, kí lè rè ààrẹ tí wọ́n fẹ́ jẹ? Kí lè rè gómìnà tí wọ́n fẹ́ jẹ? Kí lè rè èrè ilé aṣòfin àgbà, ilé aṣòfin kéékèèké, ti ìpínlẹ̀, ti alága káńsù àti kánsẹ́lọ̀ àdúgbò? Kí lè rè rẹ̀ tí wọ́n fẹ́ jẹ nígbà táwa bá ti kú? So nítorí náà, ẹ jẹ́ á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Orílẹ̀-èdè yìí ò ní dàrú. Ibi tí a bá fi ìwé ìdìbò yín sí, ẹ tọ́jú ẹ, ẹ mú jáde. Ẹ bá ti dìbò yín tán, tẹ́ ò bá lè dúró, ẹ máa lọ lé. Ohun tọ́lọ́run ó ṣe ni yóò ṣe. Bẹ́ẹ̀ wà ń bẹ̀ gan, tọ́lọ́run ó ṣe ni yóò ṣe. Lórúkọ Jésù, orílẹ̀-èdè Nàìjíríà kò ní dàrú o. Orílẹ̀-èdè Nàìjíríà yìí, láìpẹ́ láì jìnnà, yóò di Amẹ́ríkà ilẹ̀ adúláwọ̀ o. Gbogbo àwọn tó yí wa po, wọ́n máa pòǹgbẹ pé àwọn fẹ́ wá síbí. Báwa ṣe ń pòǹgbẹ pé à ń lọ UK, à ń lọ Dubai, à ń lọ Amẹ́ríkà, wọ́n máa pòǹgbẹ ní orílẹ̀-èdè adúláwọ̀ yìí. Mo ń sọ ń pa continent Africa. Wọ́n máa pòǹgbẹ àwọn tó yí wa ká pé mo fẹ́ lọ sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni yóò rí. Ìjọba tó sì ń bọ̀ yìí yóò rọ orílẹ̀-èdè yìí lọ́rùn. Bẹ́ẹ̀ ni gbogbo àsọtẹ́lẹ̀ ibi tá a wá nínú Jésù tá ò rí táwọn kan ti sọ, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ọlọ́run tí à ń ṣe ìrántí ọmọ rẹ̀ tó jìyà fún wa fún Lẹ́ǹtì yìí yóò fi ikú rẹ̀ 2000 ọdún tó kọjá sẹ́yìn, yóò fi pa gbogbo wọn ìran èké tí wọ́n ti sọ sórí orílẹ̀-èdè, yóò fi parẹ́, kò ní wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ire àti ayọ̀ orílẹ̀-èdè yìí yóò sojú èmi àti ẹ̀. Jésù Olúwa wa. Mo dúpẹ́ fún iléeṣẹ́ tẹlifíṣàn tí mo wà yìí. Lórúkọ Jésù, kò ní jóná o, kò ní dàrú. Mo sì dúpẹ́ lọ́wọ́ olóòtú tí wọ́n fún mi ní oore ọ̀fẹ́ láti wá síbí, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ náà ló yẹ láti ló fẹ́ láti wá síbí, ṣùgbọ́n tí oore ọ̀fẹ́ ò tí ì sí fún wọn. Mo mọ̀ pé ó lè sí fún wọn níjọ́ mìíràn, ṣùgbọ́n èmi tó oore ọ̀fẹ́ wà fún lónìí, agbára mi kọ́. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ó máa gòkè sí o. Jésù Olúwa wa, àmín.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọwọ́ gbogbo wa, pàápàá jùlọ lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ tí ẹ dẹ̀ gbọ́ tí bàbá wa bíṣọ̀bù àgbà Michael Dáre láti Ìjẹ̀bú Òde tán bá wa sọ lórí àwọn nǹkan tí Lẹ́ǹtì tó dá lé lórí, nǹkan tó yẹ ká ṣe. Àwọn tó wá sọ kinní kan nípa orílẹ̀-èdè Nàìjíríà, ṣe gbàdúrà fún wa.
Ṣẹ́tẹ̀ eré tó dùn mọ́ mi nínú ni àdúrà tí wọ́n gbà fún wa yìí, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, orílẹ̀-èdè Nàìjíríà, àdúrà náà ni a nílò. Àdúrà dẹ̀ ni bàbá fi kásẹ̀ nílẹ̀. Ó jẹ́ kí ó dùn mọ́ wa nù dáadáa. Mo jẹ́ mọ̀ pé àwọn aráalé náà, bí bàbá ṣe ń sọ yẹn, inú wọn á máa dùn, wọn á máa ṣàmì.
Bẹ́ẹ̀ni. A ní ṣaláì máa gbé àwọn bíṣọ̀bù bíṣọ̀bù wá sórí ètò, pàápàá jùlọ lónìí Ash Wednesday. Àwọn bíṣọ̀bù kàǹkàkàǹkà méjì la gbé wá láti inú ìjọ, kí náà ṣe pé Denomination méjì.
Àwọn ìjọ ńlá ńlá. Bẹ́ẹ̀ ni.
A fẹ́ gbé pé ká tiẹ̀ wò pé àkókò tá a wà yìí, ká gbọ́ nǹkan tí àmì èyí máa sọ. A rí i pé bọ́mọ ṣe ṣorí, bí ọ̀bọ ṣe ṣorí náà nìna kì í ṣe. Kò sí bí wọ́n ṣe ṣorí lọ́tọ̀ọ̀tọ̀, bákan náà ni ọ̀rọ̀ kan náà ni gbogbo wọn dì mú. Ẹ jẹ́ ká bọ́ sórí àwọn ìròyìn tí ó hàn dé díẹ̀ náà, àwọn tó hàn dé ní pápápá ní kọ́mọ́nkóbó. Ìkan lára ẹni ṣe pẹ̀lú wọn ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 18 ń jẹ́jọ́ ẹ̀sùn lílo ìwé ẹ̀rí ayédèrú ṣiṣẹ́ ní USA.
Ní USA, wọ́n ní àwọn tó ń ṣiṣẹ́ tó ń tọ́jú àwọn ènìyàn, àwọn nurse, àwọn elétò ìlera, Wọ́n ṣe ayédèrú ìwé tí wọ́n fi wọlé síbẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa pé bí wọ́n ṣe ṣe ayédèrú yìí, ìyẹn ò ní wípé kí wọ́n má ṣiṣẹ́ o. Bóyá tí a bá rí èèyàn kan tó ṣàìsàn, wọ́n lè tọ́jú ẹ̀ títí di ìgbà tí wọ́n máa fi dá wọn lóhùn, tó máa fi jẹ́jọ́ jẹ́ wọn tán. Ṣùgbọ́n nínú àwọn tí wọ́n kọ orúkọ wọn, wọ́n pọ̀ tá a lè dárúkọ torí àkókò wa. Nínú àwọn tí wọ́n kọ orúkọ wọn, Ìyá Adéjọkẹ́, tá a bá wò dáadáa, Yorùbá pọ̀ ńbẹ̀.
Ṣé ti Yorùbá tí ó pọ̀ yìí, a ní north, south, north, east, west, àbí north and west, ṣé I mean north and south, ẹ jẹ́ ká pé north and south. Mo wá wò ó pé kò sí kankan láti òkè ọya, láti north Àwọn tí wọ́n pọ̀, àwọn tó ń dárúkọ wọn, Yorùbá ló pọ̀ jù ńbẹ̀.
níbẹ̀.
Ẹ̀sìn yẹn lé ní wọ́n wá tó fara alámúlégbè wọn, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn àwọn méjèèjì tí wọ́n kó òun lè léyìí.
Ni wọ́n jọ ṣe. Tó jẹ́ pé ta lórúkọ wọn
Ta lórúkọ wọn níbẹ̀ tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní òkè.
Bẹ́ẹ̀ ni.
Mo wá wò pé kí ló dé tó jẹ́ pé àwọn òkè ọya kankan ò sí ńbẹ̀? Ṣé ìyẹn túmọ̀ sí pé ìsàlẹ̀ ń bí ni ìṣẹ́ pọ̀ sí jù, àwọn tìsàlẹ̀ nìkan náà ń jápa? Tá bá tún wá wò ní ìdàkejì, ìwé ẹ̀rí ayédèrú tí wọ́n fi ń ṣiṣẹ́ lọ́hùn, ńgbà tán dọ̀hún, wọ́n tún send manuscript láti ilé ẹ̀kọ́ tí wọ́n lọ níbi pé ẹ̀rí máa jẹ́ mi ìṣó, iye tó gbà ní, ó ṣe kọ́ọ̀sì báyìí, ó ṣe ìwé bó kàwé bó ṣe kinní kan, wọ́n fi ṣọwọ́ sí wọn, wọ́n fi gbà wọ́n síṣẹ́ lọ́hùn.
níbi báyìí sí wọn.
Èmi wá fẹ́ béèrè béèrè kan. Wọ́n lẹ́ni tó gbépo lájà, ẹbí díẹ̀ ló jẹ, torí ẹni tó ràn lọ́wọ́ Ọ̀kan náà ni wọ́n.
dàbí ẹni tó gbà á lọ́wọ́ ẹ̀.
Tẹ́ bá ní pé àwọn yẹn ń jẹ́jọ́ lọ́hùn, àwọn tó fi ìwé ẹ̀rí ayédèrú tó tún fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n wá sí iléèwé àwọn, èmi rò pé yẹ kí ọwọ́ ṣìnkún òfin kó tẹ àwọn náà, kán jọ kó wọn pọ̀.
Àwọn náà yẹ kó jẹ́jọ́.
Ṣùgbọ́n tá a bá fẹ́ wo lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fi gbé wa pé gbogbo wọn ní irú kọ̀ọ̀kan náà.
Bẹ́ẹ̀ ni.
Kò wá rí bẹ́ẹ̀ o, torí gbogbo jápajápa tó ń jápa yìí, ọ̀pọ̀lọpọ̀ ń jápa láì ní nǹkan kan lọ lórílẹ̀‐èdè Nàìjíríà gan alẹ́ tó yẹ pé ó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ mi Nàìjíríà, ìwé ẹ̀rí ẹ̀kọ́ ló ń lò.
Bẹ́ẹ̀ ni, torí lórí ètò sọ yẹn, à ní àkókò púpọ̀ láti sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n pé àwọn tí ìwọ̀ oòrùn yẹn, wọn ì sábà sí ń bẹ̀. Ká wò ó, àwọn òkè ọya, ẹ jẹ́ ká wò ó bóyá torí pé ọ̀nà tí wọn ò fi bẹ́ẹ̀.
Inú àwọn òkè ọya náà pọ̀ bẹ́ẹ̀.
Tẹ́ bá wo àwọn òkè ọya lọ́hùn, wọn ì fi bẹ́ẹ̀ kàwé. Táwọn ọmọ wọn obìnrin tó bá ti di pé wọ́n ń bàlágà, wọ́n ń lọlé ọkọ ni. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa ń bí àti àwọn tọ̀hún tí wọ́n jọ kó wa pọ̀ yẹn, a máa ń sábà fẹ́ nǹkan, a máa inú wọn la ti máa ń rí career women.
Bẹ́ẹ̀ ni.
Ló fi fà á tó fi jẹ́ pé a sábà gbúròó àwọn tí tí òkè ọya níbẹ̀.
òkè ọya ń bẹ.
ìyẹn lórí ìyẹn.
Ọ̀dà náà tó bá jẹ́ ẹ̀ náà ló fà á, Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí a ká mọ nǹkan tó tọ́ àti tó yẹ láti ṣe, káyé máa bàrà wa lójú jẹ́ káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká tún wá fi ilé ìtẹ̀kọ̀ létí àti padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn tó hàn dé tó tẹ́ pé tó bá tonílé tẹlẹ́mù tó yẹ pé àgbà rẹ̀ fẹ́ ṣe òun náà ní tí kíni ọ̀rọ̀ ti owó náírà tí wọ́n pààrọ̀, wọ́n pààrọ̀ ẹ o, wọ́n pààrọ̀ ẹ o. Èyí tó wá ń ṣẹlẹ̀ bá ní pé CBN kìlọ̀ fún ará ìlú pé kí wọ́n má tẹ̀lé ìròyìn ẹlẹ́jẹ̀ kan eléyìí tó wà ní ojú ìwé aya ààrẹ Buhari. Kí ni ìròyìn ẹlẹ́jẹ̀ náà lójú ìwé aya ààrẹ Buhari?
Ìròyìn ẹlẹ́jẹ̀ náà ni wípé wọ́n kọ sí ojú ìwé aya màmá wa àkọ́kọ́ ní ìlú Nàìjíríà wípé CBN ti sọ pé kí wọ́n máa gba ìyẹn 500 àti 1,000 owó àtijọ́, kí wọ́n sì máa ná lọ.
Aisha Buhari.
Èyí tó jẹ́ pé CBN sọ pé àwọn ò tiẹ̀ sọrú nǹkan bẹ́ẹ̀, àwọn sì dúró lórí wípé ó sì ₦200, ìyẹn 200 náírà nìkan ni a sì lè máa ná, tó jẹ́ pé ó ṣe tẹ́wọ́ gbà, ìyẹn ti àtijọ́ títí di April dẹ̀ lọ fún wa dà. Ṣùgbọ́n ti 100, 1,000 Àti 500, àwọn ò sọ bẹ́ẹ̀ rárá.
Àti 500.
Kódà àwọn náà tún ti wá ṣe, wọ́n ti pè àpèjọ àwọn oníròyìn, wọ́n wá sọ síta wípé àwọn ò sọ bẹ́ẹ̀ o, ẹ má lọ gba owó ayé àtijọ́ torí owó yẹn ti di pépà ní ìsìn, ẹ má lọ gbà á kó má lọ di wípé ó máa wá wà lọ́wọ́ yín, torí pé Adéjọkẹ́, mélòó náà lèèyàn ní tí kan tún máa di pépà mọ́yàn lọ́wọ́. Ìyẹn làwọn náà ṣe ń pariwo tó ṣe ní káwa náà fọ rere ẹ̀ fún yín wípé ẹ má gba owó yìí o, àwọn ò sọ bẹ́ẹ̀ o.
tọ́ba ní kó má gbà á, ṣe rí ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ó wà lára àwọn nǹkan ọ̀rọ̀ tí mo fi sórí fọ́nrán ojú ìwé ayélujára mi. Nígbà tí lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari tó sọ nǹkan tí owó tí òun nìkan máa gbà, bàbá yìí ní òun mọ báráàlú ṣe ń òun mọ ìnilára là kọjá wípé títa ríro náà là kọlà.
Tó jẹ́ ríro
Wọ́n wá ní pé kán dá tú 200 náírà padà, kán máa ná ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lọ pẹ̀lú ètí wọ́n kásẹ̀ ńlẹ̀, pé ká ṣe máa ná lọ pẹ̀lú tuntun, ká máa ná lọ títí di oṣù kẹrin, gẹ́gẹ́ bí Ọláyínká ṣe sọ, bí ìròyìn wọn ṣe sọ. Ó wá ní 500, 1,000 kò sáyè mẹ́tẹ́ bá gbàgbé ní èyí tí Buhari sọ, ìròyìn yẹn fọ́n káàkiri pé wọ́n ní ká tó máa gba 500, ká máa gba 1,000. Mo dẹ̀ ń sọ, mo nírọ́ ni o, àwọn kan sì tún gbà á, torí nígbà tẹ́mi ń bọ̀ níbi iṣẹ́, mò ń gbọ́ tán ní kákúfẹ̀ kan fi báǹkì àti káfí Emefiele àti Buhari lẹ̀, kọ́ mọ dájọba, kọ́ mọ ná báǹkì wọn lọ, káwọn aráàlú náà ká mọ ná owó wa lọ.
Ká máa náwó tiwa lọ.
Lára mo sọ lórí ètò ńgbà yẹn pé nǹkan tí ayé sọ tí mo gbọ́ táwọn èèyàn ń sọ káàkiri, wọ́n sì tún tẹnu wọn pé àwọn ò gba owó yìí, pé kọ́ má gbà á, ṣùgbọ́n àwọn kan tún ná láàrin ara wọn tó fi di àná òde òní. Àná tí mò ń sọ yìí, bẹ́yìn bá ń wò mí, ó lè jẹ́ pé ó ti di bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 àbí tí mò ń sọ.
Lọ́dọ̀ tí
Ṣùgbọ́n tí mo sọ ni pé nínú lẹ́yìn tí Buhari sọ pé iye báyìí nìkan ṣì máa ná lọ, tí ẹjọ́ sì wà nílé ẹjọ́, tí Buhari kan tí ọ̀gbọ́n yín sí nǹkan tí ilé ẹjọ́ wí, tí Emefiele náà kan tí ọ̀gbọ́n yín, tí Malami náà tì lẹ́yìn. Lẹ́yìn ìgbà náà kan lọ sórí ẹ̀rọ ayélujára ìyàwó ààrẹ nábàá ní kí wọ́n máa gba 500. Tẹ́ bá sì gbàgbé, ilé ẹjọ́ ẹni tí wọ́n sọ òun ni pé 500 àti 1,000 tó bá dúkú déètì mẹ́ lọ́wọ́, kó o lọ sórí ẹ̀rọ ayélujára pọ́tà wọn, kó o lọ generate code, kó o wá fill fọ́ọ̀mù, kó o tẹ fọ́ọ̀mù jáde, kó o wá ṣe photocopy ẹ̀dà ìwé ẹ̀rí, bóyá international passport àbí kíní kan, kó o tún lẹ̀ mọ́.
Ìwé ẹ̀rí tó dájú.
Kẹ́ wọ ọpọlọ táwọn tó ń pe adarí wa, tó ń pe aládàárí wa, tó ń sọ ká wá ṣẹ̀mú wá sí Central Bank. Nígbà tí àwọn èèyàn yalu Central Bank ìpínlẹ̀ tẹ́ ẹ bá wà, nígbà tí a rí ẹgbẹ̀lẹ́mùkú orí àwọn èèyàn ní tèkó, ẹ pé ó wà ní Broad Street tó tún ya pa lọ sí kí náà pè Marina ní Central Bank ti Èkó, ìpínlẹ̀ ẹ̀ka ẹ̀ tó wà nípínlẹ̀ Èkó, àárí orí àwọn èèyàn, ó dàbí sea of head, omi ní orí gbogbo àwọn èèyàn. Èèyàn mélòó náà fẹ́ dá lóhùn? Owó tẹ́ bá kó lọ, ìgbà wo ni owó ìmọ̀ tó padà sí òṣùwọ̀n yín báǹkì tẹ́ ń lò? Àwọn èèyàn rò pé kí ní tí àwọn tó pera aládàárí báǹkì fowópamọ́ yìí tí wọ́n lu ọpọlọ wọn lọ́nà tó yẹ kán lò sí. Tá a bá fẹ́ gba, tá a bá fẹ́ fi orúkọ sílẹ̀, a bá fẹ́ ṣí bank account, a lọ sí báǹkì tó bá wà lọ fi Kí nígbà ní ká kó lọ sàn báǹkì tí Àkáǹtì wa wà.
owó sílẹ̀. tá à ń lò.
Bẹ́ẹ̀ bá ní kẹ́ generate code, à ń generate, àbí kẹ́ wá kó lọ ọbẹ̀? Irọ́ o, wọ́n ṣàgbìyànjú láti máa ní aráàlú lára.
Àbí?
Ẹ àkókò lẹ́ǹtì láwà ẹ̀ alábìyamọ ń ṣe pé àdúrà tó gba àwọn bàbá wa ti ń gbà fún wa, Ọlọ́run jọ̀ọ́ mọ́ wa lórí àti orílẹ̀-èdè Nàìjíríà tèèyàn kọ̀ọ̀kan nínú wa.
Àmín,
Èyí la máa fi sọ àwọn ìṣẹ̀lẹ̀ nípẹ̀ ẹni tó bá mọnú rò àmọ̀pẹ́ dá ẹ tó ń ṣẹlẹ̀. Tá a bá gbàgbé bí oṣù kejì náà ni.
Oṣù kejì, kò tí ì póṣù kan.
Kò tí ì póṣù kan ní oṣù kejì náà ni ní ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní Turkey. Kí ni nǹkan tó gbé lórí? Nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n ní magnitude, wọ́n yẹn ní wọ́n yẹn pè 7.6 magnitude. Lẹ́yìn náà ìmíì tún ṣẹlẹ̀ Tó pè ní six point kìíní kan, ilẹ̀ ríru mìíràn tún ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Turkey.
Ó tún ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, èyí tó sì ṣẹlẹ̀ ní Èyí tó sì ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù kejì yìí, ó sì wà ńbẹ̀ tó jẹ́ pé wọ́n ní Àwọn èèyàn tí wọ́n wú àtàwọn tí wọ́n ti kú, wọ́n ti lé ní 400,000 tí wọ́n dẹ̀ tún sì ń wú àwọn èèyàn kó tó di pé ìmíì tún wá ṣẹlẹ̀ ní yàjóyàjó níjọ́ Monday eléyìí tí ó kọjá yìí.
Wọ́n yẹn ń kà á lọ. Tó sì ń kà lọ, tó ń wú àwọn èèyàn jáde. Wọ́n sì ń wú àwọn jáde.
Ó jẹ́ ìbànújẹ́ fún àwọn èèyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan pé Adéjọkẹ́, tí a bá mọ núrò àmọ̀pẹ́ dún. Ṣe rí gbogbo kinní yìí, ó káàkiri ni. Èyí tó kọjú sáwọn nìyẹn ní ìlú Turkey, nítorí pé ní ìsìn ó ti di méjì láfarabara, yóò ti di méjì láfarabara. Ẹ wá rí i pé nílùú ti Nàìjíríà wá ń bí, kò sówó, kò sí pépà ni.
À ń fi náírà ra náírà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n ní kò sí pépà, ní òfin sówó.
Òun náà ni, kò sówó, kò sí pépà. Tí ó bá ti sí pépà, báwo la ṣe fẹ́ print owó síta? Wọ́n ní kò sí pépà.
Táwọn máa fi tẹ owó.
Kò táwọn máa fi tẹ owó.
Wọ́n sì gba gbogbo owó wọlé sápò ìjọba.
Wọ́n dẹ̀ gba gbogbo owó. Owó yẹ kó wá dá padà fún wa, wọ́n dá padà. Àwa sì ń dúpẹ́ pé àwa náà là ń sọ, ẹ̀yin náà lẹ́ ń gbọ́, nítorí pé àwọn tí ẹ̀mí wọn ti lọ ní ti Turkey yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé yàtọ̀ sí pé ẹ̀mí gan, dúkìá gan ti lọ lóríṣiríṣi, tó yẹ pé wọ́n dẹ̀ tún sì ń kà, wọ́n tún sì ń gbẹ́lẹ̀, wọ́n tún sì ń gbé àwọn èèyàn mì, àwọn èèyàn jáde.
Dúkìá ṣòfò. Sì tún ń
Ilẹ̀ ní o, fún àwọn tí ò mọ̀, ilẹ̀ tó mì tó gbé àwọn èèyàn mì láàyè, Ó gbélé gan mì torí àìmọye ohun tó ṣẹlẹ̀.
Ó gbélé mì o.
Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ ní town of Delphine, àbí ní wọ́n ní aago 8 alẹ́ ni ó ti ṣẹlẹ̀ ní ìlú wọn.
Alẹ́ ló ti bẹ̀rẹ̀ síbẹ̀, ẹlẹ́ẹ̀kejì alẹ́ ló bẹ̀rẹ̀.
Alẹ́ ló fi bẹ̀rẹ̀ ní ìlú wọn. Àwọn journalist tí wọ́n káàkiri ń bẹ̀, wọ́n ní àwọn ṣáà ti ń dìde, àwọn èèyàn ti ń dìde sí i wípé kí wọ́n lè máa wá àwọn èèyàn tí ó bá lọ tó yẹ pé wọn ò tí ì kú, tàbá àwọn tó tiẹ̀ ti kú tó yẹ pé àwọn ẹ mọ̀ bóyá wọ́n lè ṣe ẹ̀tọ́ fún wọn bí wọ́n ṣe lè Kọ́lọ́run ọba kó bá wa dẹ́kun ẹ̀ lágbára Ọlọ́run.
Tán tí ì Wọ́n lè gbé jáde, kán lè ṣe ètò fún kán fẹ́rúfẹ́rú fún wọn. Láfikún ọ̀rọ̀ wọn, ṣe hàn pé ní ràbàràbà ẹ̀ ó ṣe hàn pé earthquake ní ilẹ̀ rúru tó gbẹ tó torí wọ́n ní ràbàrà bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ ńgbà kan nílùú Abẹ́òkúta, gẹ́gẹ́ bí ìgbà tí iléeṣẹ́ náà mú ṣàwọn ìwádìí kan tí mo kà wọ́n pè ní tremor. Wọ́n ní ràbàrà bẹ́ẹ̀ pé eruku ẹ̀ kàn fẹ́ lọ. Ara àwọn ìlú tó fẹ́ lọ ní Lebanon, Libya, Palestine, Iraq àti Israel. Náà ní pé ràbàrà pé eruku ẹ̀ kàn fẹ́ lọ bẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ilẹ̀ ò rì kó gbé wọn mì. Àdúrà wa tá à ń gbà rà pé a máa ń gbà ládùúrà kan àtúntún ń gbà ládùúrà báyìí lórí ètò Ká Sálàyé pé Olúwa, ilẹ̀ tó gbé Dátàn, Kórà àti Abrahamu, torí wọ́n dìtẹ̀ mọ́ ẹni àmì òróró Ọlọ́run. Lórí ètò Ká Sálàyé, àwa náà ń gbà ládùúrà wípé gbogbo àwọn tó ń dìtẹ̀ mọ́ ìṣerere orílẹ̀-èdè Nàìjíríà, ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà, ọlá àkókò yìí, gẹ́gẹ́ bí ilẹ̀ ṣe gbé wọn àtọ́dìtẹ̀ mọ́ Mósè mì, ilẹ̀ gbé àwọn náà mì.
Àmín, àmín.
Káwa náà tá a wá jẹ́ pé a wà lójú àdúrà, ẹ má jẹ́ ká lọ ṣe, ká má jẹ́ kó jẹ́ rábàrà bẹ́ẹ̀ máa bá wa o. Ìyẹn tó túmọ̀ sí pé ká ṣe dáadáa, ká dúró déédéé lọ́dọ̀ Ọlọ́run.
ká dúró déédéé, Tó bá fẹ́ gbóná, kó gbóná.
Tó bá fẹ́ tutù, kò gbóná kò tutù, ayé ò yọ.
tó bá dẹ̀ fẹ́ tutù, kó Bẹ́ẹ̀ ni.
Ẹ ti sọ pé a máa gbé àwọn èèyàn kàǹkàǹkàǹkà wá. Ẹ ti gbọ́ láti ẹnu Bishop Moa Dáre ti ìjọ ènìyàn dúdú, èèyàn dúdú kìíní ní ilẹ̀ adúláwọ̀. Ẹ ti gbọ́ títí wọn níta kọ́kọ́. Ní báyìí a máa gbé àtúwà lọ sí ìjọ Ọlọ́run kàǹkà míì tó jẹ́ Kérúbù and Seraphim. Àwọn la gbé wá. A ní àjọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Ẹ wò ó, ẹ máa bá mi kí bàbá wa tó bá dé, ọ̀nà dẹ̀ máa kí gbogbo wa lórí ètò Ká Sálàyé lónìí. Kí náà fẹ́ bá wa sọ? Tí bá dé, màá sọ kókó tí wọ́n fẹ́ bá wa sọ. Mi fẹ́ sọ kí n má bẹ̀ tẹ́lẹ̀ lómi lè sọ pé kíní kan, ṣùgbọ́n tí màá gbà yín lẹ́yìn pé ẹ mú báírò yín, ẹ mú ìwé yín, torí ọ̀rọ̀ fẹ́ jábọ́, kúdùgbò ọ̀rọ̀ ò fẹ́ jábọ́. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ sì kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa lórí ètò Ká Sálàyé ní Kaftan TV. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ká tó lọ sí ìdánudúró ráńpẹ́ ìyẹn, kí èmi àti ẹnìkejì mi Ọláyínká kó tó ṣe gàyà fún wa, a ní pé a máa gbé bàbá wa bíṣọ́ọ̀bù mìíràn wá sórí ètò Kẹ́ni Ká Sálàyé láti wá bá a tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni ní tá à ń jẹ lẹ́nu tí ò tí ì kún náà. Kí ni nǹkan tá à ń jẹ lẹ́nu tí ò tí ì kún náà? Ó ní ti Ash Wednesday, àwẹ̀ onígbàgbọ́ tá a máa ń gbà kó tó di pé àṣẹ ọdún àjíǹde. Kí atótónu mi ó má pọ̀ jù, wọ́n lẹ́nu oníkàn báyìí náà ti ń gbọ́ pọ́n. Ẹ jẹ́ kí bàbá kí wọ́n dárúkọ wọn, kí wọ́n sì sọ inú ìjọ tí wọ́n ti wá lórí ètò Ká Sálàyé. Ọ̀tún ọ̀tún báyìí náà ni pé ọjọ́ yọ. Ẹ jẹ́ fojú àlejò mi hàn. Bàbá, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ bá wa kí àwọn aráalé.
Èmi ni mo kí gbogbo àwa ọmọ Nàìjíríà. Èmi ni Senior Elder Apostle Adébọ́lá Olúbùnmi Òdúbẹ̀là JP láti ìjọ Sacred Cherubim and Seraphim Church, Ebete Shiloh Cathedral, Agége. Mo kí wa wípé a kú àkókò yìí.
Yọrí kan ní bàbá ní pé ẹ kú wa kú àkókò yìí. Ẹ̀yin aráalé, nǹkan fẹ́ béèrè béèrè kan ká tó dárúkọ ohun tá a fẹ́ ṣàlàyé lórí ẹ̀ lórí Ká Sálàyé lónìí. Bàbá, mo máa ń rí i pé nígbà tá a wà kékeré, àwọn olùṣọ́ àgùntàn àbí àwọn pásítọ̀ àbáwọn ìránṣẹ́ Ọlọ́run ní àkókò àwẹ̀ yìí, lẹ́ǹtì onígbàgbọ́ yìí, aṣọ dúdú náà máa ń wọ̀. Bí mo ṣe rí aṣọ funfun àti pọ́pù, ṣé ó ti yàtọ̀ láyé òde òní, ti yàtọ̀ sáyé ìgbà náà ni?
Ẹ olóòtú, mi ò lè sọ wípé ayé ìsìn ó ti yàtọ̀ sáyé ìgbà yẹn, ṣùgbọ́n bí ìgbékalẹ̀ ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ní ìjọ mímọ́ Kérúbù Séráfù tí àwa wà yìí, nǹkan tó bá jẹ́ dúdú, àwa ò tiẹ̀ ń lò ó. Ó ṣeé ṣe kí àwọn ọmọlẹ́yìn Kristi míì kí wọ́n máa wọ aṣọ dúdú lákòókò yìí. Àwọn ni wọ́n mọ ìtumọ̀ àti ìdí tí wọ́n fi ń wọ aṣọ dúdú. Ṣùgbọ́n aṣọ funfun, funfun ni Ọlọ́run, mímọ́ ni Ọlọ́run. Nítorí náà ni mo ṣe wà nínú aṣọ mímọ́ lónìí.
Aṣọ wa tẹ̀ fẹ́ jọra wọn. Purple wà lára tèmi náà.
Bẹ́ẹ̀ ni, purple yìí ó jẹ́ kí ó fi mí hàn gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ mi, gẹ́gẹ́ bí alàgbà jùlọ nínú ìjọ Kérúbù Séráfù, pàápàá ní Sacred Cherubim and Seraphim Church as a senior elder apostle.
Ìránṣẹ́ Tó a máa ṣàlàyé fúnra wa náà ní ẹni pé èèyàn kì í gbọ́n ju nǹkan tí èèyàn ò bá mọ̀ lọ, èèyàn máa ṣèwádìí náà ni. Wọ́n tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí dárí orí pé kí ni ipò tí àwọn Kìrìsìtẹ́nì òde òní fi àwẹ̀ Lẹ́ǹtì sí. Mo fi ọ̀rọ̀ wá àwọn ọmọ kan lẹ́nu nínú àwọn ìjọ third generation, fourth generation. Kò tiẹ̀ mọ̀ tán ń pè ní, ó kàn mọ̀ pé ń ṣe Easter, kò mọ̀ tán ń pè ní àwẹ̀ ṣáájú Easter. Ṣé a fẹ́ sọ pé ìjọ Kìrìsìtẹ́nì ti pín ni, àbí wọ́n tẹ̀lé ìlànà Bíbélì mọ́, àbí kò sí ìfìdí ẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run?
Ẹ ṣé, olóòtú. Gbígba ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ni. Àwọn ìjọ àṣẹ̀ṣẹ̀dé yìí, púpọ̀ nínú wọn ni wọn ò fi bẹ́ẹ̀ gba ọ̀rọ̀ Lent tí àwa ń ṣe yìí. Ṣùgbọ́n nítorí wípé ọ̀rọ̀ Lent tí à ń sọ yìí, kò sí ibìkan nínú Bíbélì tó fìdí ẹ̀ múlẹ̀ wípé bóyá ẹ láti máa gba Lent, ẹ ò ní láti gba Lent. Èyí tí àwa ń ṣe yìí, a fi ń ṣe àkàwé bí àfarawé ìrìn àjò tí Jésù Kristo Olúwa wa tó jẹ́ olùgbàlà wa tó rìn, òun ni àwa ṣe ń gba Lent. Àǹfààní dẹ̀ pọ̀. Àwa ìjọ tí à ń gba Lent, ó bẹ̀rẹ̀ látòrí àwọn Catholic, lọ sórí àwọn Anglican, lọ sórí Methodist, lọ sí orí àwa aláṣọ funfun Kérúbù, lọ sórí àwọn Sẹ̀lẹ́, lọ sórí àwọn the Church of the Lord. Àwa ni à ń observe, làwa ń gba Lent yìí nítorí pé à ń ṣe àfarawé nǹkan tí Jésù Kristo Olúwa wa ṣe, òun ni a ṣe ń gba Lent yìí. Àwọn ìjọ tí ẹ̀ ń sọ yẹn, ọ̀làjú ti dé. Ọ̀làjú tó dé yìí, ó jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa ṣe òfin tó tó ọ̀kan, máa wádìí tó tó wípé, "Ah, nǹkan tí ẹ̀ ń ṣe yìí, Jésù ò ní ká ṣe, wáì tẹ́ ṣe ń ṣe." Àkókò Lent yìí tí a bẹ̀rẹ̀ lónìí yìí, ó jẹ́ àkókò téèyàn fi ń palẹ̀ mọ́ títí fún àkókò ìgbà tá a máa fi ṣe ìgbà tí a mú Olúwa wá, tí a kàn má gbélébùú, tí Olúwa wá fi jíǹde. A fi ń palẹ̀ mọ́ lẹ̀ fún àkókò yẹn ni. Nǹkan tí Lent tí ó dálé ní orí nìyẹn. A lè sọ wípé àìmọ̀ ló ń ṣe wọ́n, ṣùgbọ́n bí oníkálukú ṣe gba ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tí àwa gbà nìyẹn tí wọ́n fi lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí alá Kérúbù àti Séráfù. Àwọn Catholic náà, nǹkan tí wọ́n gbà náà ni wọ́n ń ṣe yẹn. Ẹ rí pé àwọn ìjọ ìtìgbàlódé yìí tí a pè ní New Generation Churches yìí, oníkálukú kọ̀ wá láti ibì kan sí èkejì ni. Oníkálukú máa fẹ́ ṣe nǹkan tiẹ̀ lọ́tọ̀. Oníkálukú máa fẹ́ sọ pé, "Ah, nǹkan tí wọ́n ṣe yìí, òun ò ní ṣe," nítorí àfìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì, wọ́n lè láwọn ò ní ṣe.
Àwọn kan sọ pé ìbọ̀rìṣà ni àkókò pé à ń gba Lẹ́ǹtì lọ sí ìgbà jíǹde. Àwọn kan ní ìbọ̀rìṣà ni.
No, olóòtú.
Nínú àwọn tí àwọn ìjọ ìgbàlódé, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ.
fi Kò sí ìbọ̀rìṣà nínú ẹ. Kí ni àkókò ìrònúpìwàdà tí à ń pè ní Lẹ́ǹtì pàápàá, kí ló já mọ́? Ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣe ìwádìí yẹn. Tá a bá ṣe ìwádìí yẹn la máa mọ̀ pé ṣé ó wà fún ìbọ̀rìṣà ni àbí ó wà fún oṣó, nítorí wípé àkókò Lẹ́ǹtì yìí, ó jẹ́ àkókò ìrònúpìwàdà tí àwọn èèyàn kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, wọ́n kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, tí ìgbàgbọ́ wọn, tí a fi ń build ìgbàgbọ́ wọn, tí a fi ń ru ìgbàgbọ́ wọn sókè, pàápàá gbogbo ọmọlẹ́yìn Kristi, láti mọ̀ wípé àkókò kan wà, sáà kan máa wà nínú ayé yìí, ẹ ó rí ìpọ́njú. Jésù sọ wípé òun ti ṣẹ́gun ayé o, Ṣùgbọ́n ẹ máa rí ìpọ́njú. Gbogbo tí àwọn ènìyàn ń sọ yìí pé kò sí nǹkan tó dàbí ìbọ̀rìṣà, nítorí pé ní àkókò Lent yìí, àkókò tí àdúrà máa ń gbà jù ni. Ní àkókò Lent, àwọn ohun mẹ́ta kan ṣe pàtàkì.
Ẹ já wò.
Èkíní, ó máa gba àwẹ̀. Níbi tó ti gba àwẹ̀ yẹn, o ò lè gba àwẹ̀ lásán, ó máa gba àdúrà, nítorí wípé ẹran ara yìí o ti sọ̀bdíwẹ̀, o ti fi sílẹ̀, o ti gbé àgọ́ Ọlọ́run wọ̀. Tí ebi bá ń pa ènìyàn, wàá lè ronú dáadáa bí ọ̀nà tó yẹ kó ronú sí. Èkejì ni wípé wàá gbàdúrà. Àdúrà jẹ́ kókó. Ẹnikẹ́ni tó bá gba àwẹ̀ tí ò bá gbàdúrà, bí ìgbà téèyàn kàn febi parẹ́ lásán ni. Ìkẹta ni wípé á jẹ́ kí ènìyàn súnmọ́ Ọlọ́run, á súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. You have a very close relationship with God. Ẹ ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. Èmi ò rí ìbọ̀rìṣà nínú yẹn, mi ò rí nǹkan tó dàbí ìbọ̀rìṣà nínú ẹ̀, nítorí pé ó jẹ́ kí ọkàn wọn kó súnmọ́ Ọlọ́run ní àkókò tí a wà yìí, àkókò tí gbogbo ọmọlẹ́yìn Kristi tí wọ́n fi gbogbo ọ̀nà tí wọ́n ti gbà ṣe Ọlọ́run, tí wọ́n fi ń bẹ́ Ọlọ́run wípé Olúwa dáríjì mí, nítorí mi ò mọ nǹkan tí mo ń ṣe.
nítorí mi ò mọ nǹkan tí mo Ìgbà àkọ́kọ́ kọ́ lélẹ̀ tí àwẹ̀ yìí tó ti ń gbà, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ táwa kọ́ nígbà táwa ní kékeré, wọ́n ní pé àwẹ̀ tí kì í ṣàwẹ̀ tó yẹ kán pariwo síta ni. Ǹjẹ́ a lè sọ pé bóyá ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́sìn ìjọ ìgbàlódé tí wọ́n fi kọ̀ sílẹ̀, tí wọ́n fi tẹ̀lé mọ́ nìyẹn, tó di pé oníkálukú wa mú tiẹ̀ jáde? Àti pàápàá, kí ni kókó tó jẹ́ pé 40 days, kí ni tó jẹ́ 50 days, tí ò jẹ́ 30 days?
Ẹ ṣe olóòtú. Ẹ Jésù Kristu Olúwa wa, àwa ń ṣe àfarawé nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù Olúwa wa ni. Tí a bá wo inú ìwé Mátíù orí 4, a rí wípé Jésù Kristu Olúwa wa nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, èṣù ó bẹ̀rẹ̀ sí dán wò lẹ́yìn ìgbà tó ti gba àwẹ̀ ní o kẹwo, lẹ́yìn ìgbà tó ti gba àwẹ̀ 40 ọjọ́ ọ̀sán àti 40 òru ni èṣù dán Jésù wò.
Ibẹ̀ ni 40 days ti jáde.
Ibẹ̀ yẹn Ibẹ̀ ló ti jáde, ibẹ̀ ló ti jáde. Èkejì ni wípé àkókò ìrònúpìwàdà tí a sọ, àkókò àwẹ̀ yìí, àfi kí ènìyàn fi ọkàn ara ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. Àkókò yìí, àkókò No, no.
Kò yẹ kéèyàn polongo ẹ̀, kò yẹ kéèyàn sọ.
No. Èèyàn ní láti polongo, àwọn ò polongo ẹ.
Irú ìta ń ṣe yín sí, ṣé kìí ṣe pé àti tàpá sí?
Àtàpá sí. Tí a bá wo ìwé Àìsáyà orí 68, ó ṣe àlàyé irú àwẹ̀ tí Ọlọ́run fẹ́, irú àwẹ̀ tí Ọlọ́run fẹ́, irú àwẹ̀ tí Ọlọ́run fẹ́ làwa ń ṣe lọ́wọ́ yìí. Òun la bẹ̀rẹ̀ lẹ́ni. Àwẹ̀ tí Ọlọ́run fẹ́ ni, kì í ṣe pé àwa tí wá yàtọ̀ sí tàwọn ọmọ ẹlẹ́sìn kejì, àwọn mùsùlùmí, àwọn ń pariwo ẹ̀. Ṣùgbọ́n ní gbogbo ìgbà, ní ojoojúmọ́ tí àkókò àwẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ni a máa máa ní àjọṣepọ̀ tó ń dán mọ́rán pẹ̀lú Ọlọ́run, tí a máa lọ máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Ẹ má bínú bàbá wa. Gẹ́gẹ́ bí ibi tẹ́ tọ́ka sí nínú Bíbélì wípé irú àwẹ̀ báyìí ní Ọlọ́run fẹ́, kí ni àwọn nǹkan bẹ́ẹ̀ tí ẹ rò pé Ọlọ́run fẹ́ tó yẹ kí ara lé mọ̀? Bóyá oúnjẹ tó yẹ ká jẹ ni, bóyá ká ṣe múra ni, bóyá ibi tó yẹ ká lọ ni.
Ẹ ti get ẹ ṣe.
Bóyá ẹ jẹ́ ká tàn mọ́lẹ̀ sí ju.
olóòtú. Àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ni pé ní àkókò tí à ń gbàwẹ̀ yìí, à ń láti pa ara wa mọ́. A ò gbọ́dọ̀ múra ju bó ṣe yẹ lọ. Wọn ní ká má múra o, a ò gbọ́dọ̀ múra ju bó ṣe yẹ lọ. À ń láti submit ara wa fún Ọlọ́run. Ìyẹn jẹ́ kínní. Èkejì ni wípé kì í ṣe àkókò tí èèyàn ń ṣe afẹ́.
Ní pé èèyàn dá patí lẹ̀.
Dá Patí lẹ̀, àbígbà yẹn ló ń lọ sí club, àbígbà yẹn ló lọ ń mu ọtí, ló lọ ń gbóbìnrin káàkiri, ló lọ rin àwọn ìrìn tí ò tọ́. Gbogbo àwọn yẹn ní àkókò yìí máa gbà lọ́wọ́ èèyàn. Ìyẹn jẹ́ kí èkejì náà ni wípé Àkókò ìkẹta ni wípé irú oúnjẹ tó tiẹ̀ máa jẹ pàápàá, kì í ṣe pé gbogbo oúnjẹ ló kàn pé orí eléyìí ó fi sẹ́nu, orí tọ̀hún ó fi sẹ́nu.
Ìkẹta.
Lákòókò ìrònúpìwàdà yìí, kò yẹ ọmọ Ọlọ́run, kò yẹ ọmọ Ọlọ́run. Dẹ àwọn ìwà tí à ń wù, àwọn ìwà tí ò tọ́, ẹ kò sí nǹkan tó ní kéèyàn máa ronú ara ẹ̀. That is why tó ẹ pa ṣe sọ wípé àkókò Lent yìí, ó call for sober reflection. Ìgbà tí ènìyàn ìrònúpìwàdà, tí oníkálukú máa fi ọkàn ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run wípé, ah, ìwọ̀n àwọn nǹkan tí mo ń ṣe yìí, Kò máa yẹ kí n ṣe mọ́ àwọn nǹkan tí mo nípa ṣíṣe eléyìí, àwọn ẹlòmíràn wọ́n á di ènìyàn Ọlọ́run tòótọ́.
Ẹ jẹ́ ká wò bá nípa ìjọ, ká padà sórí ìjọ. Ó ní àwọn nǹkan kan tí a máa ń ṣe, pàápàá jùlọ fáwọn ẹlẹ́sìn mìíràn kejì tó ń jẹ́ ọmọ bàbá wa. Tá bá ní ká wò ní ti ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, ó dà pé kò fi bẹ́ẹ̀ sí ara ẹ̀ ni pé irú ìtàn ṣe ń sìn, àwọn míì wà tó kó kù díẹ̀ káàtó, káyọ̀ pé wọ́n tiẹ̀ polongo ẹ̀ wípé ẹni tí ó bá kù díẹ̀ káàtó, ẹ fún wa lẹ́bùn ká fún àwọn èèyàn nípa àti ṣínú. Ẹ jẹ́ ká wò báyìí, ǹjẹ́ àwọn ọ̀jọ́ ní àgbékalẹ̀? Pàápàá mi ì mọ̀ tàwọn ọjọ́ míì ọ̀kó má hàn sí láwọn ọjọ́ míì, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀ka Kìrìsìtẹ́nì, Christian Association of Nigeria, tí ó dá mi lójú pé ẹ wà ń bẹ̀, ǹjẹ́ ó ní àgbékalẹ̀ kan pé ní àkókò Lẹ́ǹtì o, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí fáwọn tó kù díẹ̀ káàtó, láì jẹ́ pé ẹnì kejì mọ̀, kẹ́ máa sọ pé ká máa ṣe àwẹ̀ wa ní oníbòńkẹ́lẹ́?
Àwa náà jẹ́ kan bẹ̀ yẹn. Ẹ ṣé, olóòtú. Ìyẹn gangan ó wà nínú iṣẹ́ ìránṣẹ́ tí mo rántí sọ fún yín nígbà tí mo ń sọ̀rọ̀ àwọn nǹkan kókó tí àkókò yìí wà fún, láti ṣe àánú, láti tó àwọn tí ebi ń pa, láti fún wọn ní oúnjẹ tí gbogbo ènìyàn ò ní mọ̀, àwọn tí wọ́n ní ìṣòro kan àbí èkejì, láti wá ọ̀nà láti tù wọ́n nínú. Nígbà míì, kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ nìkan ṣoṣo lèèyàn fi ń tùyàn nínú. Ọ̀rọ̀ pàápàá, ẹni tí ó ní òkè ìṣòro, àkókò yìí wàá lọ bá, wàá jẹ́ kó mọ̀ wípé kò sí òkè ìṣòro kan láyé yìí tó kọjá tí Jésù Kristi wa Olúwa náà ti rí rí.
Láyé òde òní.
Láyé òde òní.
Téèyàn bá lọ báyàn pé ó ní òkè ìṣòro, tó bá lọ bá a bàbá, àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀, sọ pé ní pé ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe pé tó bá ti sọ̀rọ̀ ẹ fárata àwọn orí pẹpẹ wàásù ló ti máa gbọ́ ìṣòro tó là kọjá.
Àwọn ìjọ yẹn nìyẹn. Ẹ rí pé ìyẹn wọ́pọ̀ púpọ̀ láàrin àwọn ìgbàlódé, mo sọ̀rí láti sọ, ní ìjọ Kérúbù Séráfù tí àwa ń ṣe yìí, ẹnikẹ́ni tó bá ṣerú ẹ̀, ó tàpá sí òfin Ọlọ́run.
Ó tàpá sófin Ọlọ́run.
Ọlọ́run gbọ́ òun gbà.
Bàbá, Ẹ jẹ́ ká dánu dúró díẹ̀. Wọ́n ń pè wá nílé agodo, a fẹ́ lówó nǹkan tó ní fún wa nílé agbára. Tá a bá padà dé, ẹ bàbá yìí wà níkàlẹ̀ pẹ̀lú mi, a máa tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ń bẹ̀. Tẹ́ ẹ bá gbìyànjú àti gbé kúrò, a jẹ́ pé kí ni oúnjẹ tí wọ́n ní ẹ̀bùn tó náà fẹ́ gbé wá láti inú ìjọ ilé yìí la máa kọ́ fi sọlẹ̀ sí. Ẹ jẹ́ ká wo nǹkan tó ní fún wa nílé agbára. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Orí ọ̀rọ̀ Lẹ́ǹtì náà la yìí ń sọ̀rọ̀ lé lórí, ibẹ̀ náà la ṣe wà. Ipò táwọn Kírísítẹ́nì òde òní tí wọ́n tò Lẹ́ǹtì sí òun nìkan tá à ń sọ̀rọ̀ lé lórí. Bàbá mi ṣì wà nílé agbára pẹ̀lú mi, alàgbà bàbá mi nínú Olúwa, àwọn náà ní Odúbẹ̀là JP tó ní wọ́n Jerusalem Pilgrimage. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, bàbá, nígbà nǹkan tí ẹ̀ ń sọ lọ wípé irú àwọn tí wọ́n mọ̀ tó ni wọ́n ń sọ àṣírí ẹni tí ó wá bá wọn ní bòńkẹ́lẹ́ tí wọ́n gbé sórí àga wàásù.
Ni wọ́n sọ síta.
Ẹ bá tẹ̀síwájú.
Ẹ olóòtú, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ síwájú, ẹ nínú ìjọ tiwa, nínú ìjọ tèmi ti wá, a ní àwọn ètò fún àwọn ènìyàn, àwọn tí wọ́n ṣaláìní, àwọn opó.
Opó nìkan kọ́ ló ṣe aláìní o.
Ẹ ìyẹn mo yẹ sọ pé àwọn tí wọ́n ṣaláìní, inú wọn ni àwọn opó wà. Kì í ṣe gbogbo èèyàn.
Àti opó ọkùnrin àtopó obìnrin.
Àtopó ọkùnrin, àtopó obìnrin, gbogbo wọn la ní ètò fún ní àkókò yìí.
Àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá báyìí
Àwọn náà a ní ètò fún wọn, nítorí wípé Bíbélì jẹ́ kí ó mọ̀ wípé wọ́n sí wa wípé nígbà táwọn èèyàn sọ, Jésù, nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ jẹ; nígbà tí mo wà níhò, ẹ bò mí ní aṣọ; nígbà tí ebi ń pa ẹ, ó ní nígbà wo la ṣe irú eléyìí fún ẹ, bàbá? Ó ní níwọ̀n ìgbà tẹ́ ẹ ti lè ṣe fún irú àwọn èèyàn kọ̀ọ̀kan báyìí, ẹ ti ṣe fún mi nìyẹn. Iṣẹ́ ìránṣẹ́ tí Jésù tí ó rán wa pé ká wá ṣe nìyẹn.
Lọ́wọ́ ẹ̀ka múlọ́kùn kúrò lákòókò àwẹ̀ ká tó
Lákòókò àwẹ̀ yìí, kí lákòókò àwẹ̀ yìí jù ká ṣe ìtọrẹ àánú. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé alábùkún fún ni àwọn aláàánú, nítorí pé wọn ò rí àánú gbà. Ẹni tó bá ṣe àánú, ẹni tó bá ṣe àánú, dandan ni pé ó láti rí àánú gbà. Tí ò bá ṣe àánú, tó bá ní tí ò fi rán ọmọlàkejì ẹ lọ́wọ́, kí ló fẹ́ ṣe? Ilé ayé ni gbogbo kínní náà máa mọ. Ilé ayé, okòwò ni o, O ò kówó ni o, gbogbo ayé yìí náà ló máa mọ. Alákòókò ìkẹ́ a tún máa ṣe, you will examine yourself. Oníkàkọ́ abẹ́ sí ya ara ẹ̀ wò pé, ah, níbo ni mo dúró sí? Níbo ni mo ti ń bọ̀? Kí ni àwọn nǹkan tí mo ṣe tí ó lòdì sí Ọlọ́run? Nítorí pé ìwé yìí, ìwé Joshua kìíní orí kẹjọ, ó jẹ́ sọ pé ìwé Bíbélì yìí kò gbọ́dọ̀ kúrò lẹ́nu ẹ̀, ó láti máa ṣàṣàrò nínú ẹ̀ lọ́sàn-án àti ní òru. This is the time tó yẹ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n fi ara wọn sílẹ̀ láti sin Ọlọ́run lákòókò yìí, wọ́n máa súnmọ́ Ọlọ́run pẹ̀lú kíka ọ̀rọ̀ Ọlọ́run.
Àtọ̀sí pọ́n ń gbàdúrà.
No, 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 no.
Wọ́n tún gbọ́dọ̀ máa ka.
Wọ́n láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ kí wọ́n béèrè báyìí, irú ọ̀rọ̀ Ọlọ́run wò ní ṣé bí Genesis, I mean, Psalm 24?
Ìyẹn kọ́.
Ẹ̀wọ́n ní gbógun tì mí ná. Olúwa gbógun tán tó.
Psalm 35 yẹn.
Ṣé yẹn ní ká máa gbà?
Àṣepamọ́ ìyẹn ní kọ́kọ́. Ẹ wo, ṣe rí àwọn iṣẹ́ ìyanu oríṣiríṣi ló wà nínú Bíbélì. Bí a bá wo ìrìn àjò ọmọ Ísírẹ́lì nínú Old Testament, a rí gbogbo bí wọ́n ṣe rìn níwájú Ọlọ́run kó tó di wípé ẹ̀ṣẹ̀ wọn etí ta Ọlọ́run. Igbe àwọn ọmọ Ísírẹ́lì ó dé etí Ọlọ́run wípé, ah, àwọn èèyàn yìí wọ́n ti ṣẹ̀, wọ́n ti kùnà ògo Ọlọ́run. Kò sí ẹnikẹ́ni tó fẹ́ kú nítorí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn. Jésù Kristo Olúwa wa, òun ló wá sáyé, ló wá kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. So gbogbo ìta à ń ṣe pé à ń ṣe àfarawé Jésù láti rí wípé ìyà tí bàbá yìí jẹ nítorí tèmi, nítorí ti ẹ̀yin, àti nítorí gbogbo àwọn tó ń gbọ́ mi náà ni kí a lè di ẹni ìgbàlà, kí a lè di ẹni ìgbàlà ni Jésù ṣe wá sáyé, ló kú nítorí tiwa. Ó di tálákà káwa kó lè di ọlọ́rọ̀. Ó
Kò nílé torí káwa lè nílé.
Kò bímọ nítorí káwa lè ní, káwa ká lè bímọ, ká lè nílé.
Ká lè bímọ, ká lè
Gbogbo àwọn ọ̀nà tí ó wọ́, ó wá pé kó lè di títọ́, Kí àwa ènìyàn, pàápàá àwọn ọmọlẹ́yìn Kristi, that's why pé, ah, ó mà ṣe o, ẹnikẹ́ni tí ò bá gba Jésù Kristi Olúwa wa, tí ò bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, Ọlọ́run má jẹ́ ká wáyé asán, Ọlọ́run má jẹ́ wáyé asán, nítorí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa wípé kò sí ènìyàn kan tó lè rí bàbá bí kò ṣe láti nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Lè di títọ́.
Kò sí olúwẹ̀.
Ọ̀rọ̀ rẹ gbọ́, ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì, wọ́n ní pé àfarawé Jésù Kristi Olúwa. Tó bá ti ń pè yín ní Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ tí Bíbélì sọ pé gbogbo ẹni tí a bá pe orúkọ mi mọ́, tó bá rẹra ẹ̀ sílẹ̀ ní àkókò àwẹ̀, rẹra wọn sílẹ̀. Eléyìí ló máa mú mi lọ sí irú ipò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dá inú mi dùn pé alàgbà ni wọ́n, bíṣọ̀bù. Kéèyàn tó dé irú ipò tí wọ́n wà yìí, ilẹ̀ á mà ti ta sí i, wọ́n mà ti pẹ́ nínú kíni nípa pé à ń tẹ̀lé ohun tí Ọlọ́run wí. Orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, bàbá, ọ̀pọ̀lọpọ̀ tó ń wò wá, wọ́n ń retí nǹkan tẹ́ fẹ́ sọ. Pàápàá jùlọ, ó wà jam-packed, àní pé ní iṣu atayanyan, ó jam-packed ni. Àwẹ̀ Lẹ́ǹtì ó bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ tí ó máa dìbò ààrẹ àbí tá ní àkókò ìdìbò. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ káàkiri. Ará ilé fẹ́ gbọ́ ọ̀rọ̀ tùnú tá máa sopọ̀ mọ́ àkókò Lẹ́ǹtì yìí gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn.
Ẹ ṣé, olótùú. Ẹ ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹ tètè máa wá ìjọba mi ná, ẹ tètè máa wá ìjọba.
Seek ye the kingdom of God first.
First. Òun ni ẹ gbogbo làásìgbò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Ọlọ́run máa bá a yanjú ẹ̀.
Àmín. Ẹ máa ṣàdúrà, ṣàmì àdúrà o.
Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká mọ̀ wípé gbogbo ìdojúkọ tí a rí yìí kì í ṣe nǹkan tó lè pẹ́. Bí Bíbélì sọ wípé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ ni ọ̀rọ̀ Bíbélì sọ. Ayọ̀ ń bọ̀ fún wa o. Ayọ̀ ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwa tí a rí ìṣòro yìí, àwa la máa jẹ́rò orílẹ̀-èdè yìí. Àdúrà mi ni wípé wọn ò ní fi ẹ̀mí ẹnikẹ́ni ní orílẹ̀ ṣe ètùtù ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Orílẹ̀-èdè yìí ń bọ̀ á da. Ọlọ́run mọ̀ọ́mọ̀ kó sí àwọn ènìyàn nínú ni wípé àkókò tí a fẹ́ dìbò, ó bọ́ sí àkókò tí àwẹ̀, nígbà tí à ń bá
Àwẹ̀. Àwẹ̀ méjèèjì gan ló máa wọnú ẹ̀.
Wọnú ẹ̀. Àkókò tí à ń bá Ọlọ́run sọ̀rọ̀ lélẹ́yìí, àkókò tí à ń bá Ọlọ́run sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ wípé Ohunkóhun tí a bá ti sọ létí òun, òun lòun máa ṣe.
Máa ṣe.
Gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi sí à ń bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Èkíní, ogun ò gbọ́dọ̀ bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè yìí.
Èkejì.
Èkejì ni wípé Ọlọ́run láti yan ẹni bí ọkàn tirẹ̀ fún wa.
Fún wa.
Ìkẹta ni wípé gbogbo ọ̀wọ́n kógó yìí ó láti di ọ̀pọ̀ lórílẹ̀-èdè lójú ẹ̀mí wa.
Bẹ́ẹ̀ ni, bó ṣẹlẹ̀ nílùú Samaria.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa wà nìyẹn.
Àmín.
So kí gbogbo àwa ọmọ Nàìjíríà, ẹ kàn jẹ́ á ṣe sùúrù. Gbogbo nǹkan tó lè fa rúkèrúdò, ẹ jẹ́ á sá fún. Àkókò ìdìbò tó ń bọ̀ yìí, ìjọba ti gbìyànjú. Wọ́n ń ṣe Ọlọ́run, ènìyàn ni wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run ní ènìyàn máa ṣe bí ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run máa ṣe bí Ọlọ́run.
Ìyẹn ló mú mi rántí orin kan tó ní pé èèyàn sọ pé kí ni ó ní kò sọ́nà mìíràn fún òun, àbí? Ṣùgbọ́n ó ní pé kí ni, ó ní Ọlọ́run wá wáyè fún mi lókè nítorí pé èmi ọmọ ẹ̀ òní mo jẹ́. Àkókò òfin bẹ́ẹ̀ gbà wá lórí ètò yìí, ṣùgbọ́n àníṣe aláì má ṣe kinní kan báyìí máa ṣe gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Sálàyé. Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, ó ní kò sáàyè lókè, ó wáyé fẹ́mi ọmọ rẹ, ìyanu lórúkọ rẹ. Mi ò ṣọ̀lẹ, Jésù ò ṣọ̀lẹ o. Bàbá, ní àkótán láàrin ìṣẹ́jú kan, a fẹ́ ká ṣàdúrà fún wa. Ìyẹn la máa fi kásẹ̀tò lórí Ká Sálàyé báyìí. Ẹ ṣàdúrà fún wa lórí ètò Ká Sálàyé àti iléeṣẹ́ wa àti orílẹ̀-èdè Nàìjíríà pátápátá.
Bàbá wa àti Ọlọ́run wa, gbé yín ga nítorí ẹ̀yin ni Ọlọ́run.
Kábíyèsí.
A dúpẹ́ fún àyè tí ẹ fi gbà wá, nítorí wípé ẹ ṣe orí ẹ fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ àlàyé. Olúwa, gba ọpẹ́ wa, ẹ̀mí ọ̀run gbà yín wá o. Ní ti ẹ̀ṣẹ̀, àwa ò pé. Ọ̀rọ̀ rẹ̀ tí ẹ sọ pé tó bá ní kó máa sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó lè dúró. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, Olúwa dáríjì wá. Gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, Olúwa dáríjì wá. Gbogbo ọ̀nà kọ́nà tá a ti mójú ògo rẹ̀ bínú, Olúwa fi àánú dáríjì wá. A wá fi orílẹ̀-èdè Nàìjíríà yìí, a fi lé ọ lọ́wọ́. Ọlọ́run àánú, olóore ọ̀fẹ́, ọ̀gá ògo jùlọ, ọ̀rọ̀ rẹ wípé ọkàn ọba àti ìjòyè ó wà ní ọwọ́ rẹ. Ìwọ ló mọ ohun tó dáa tó yẹ wá lórílẹ̀-èdè yìí, ẹni bí ọkàn rẹ. Ní àkókò ìdìbò tó ń bọ̀ ní ọjọ́ Sátidé, Olúwa yàn fún wa lórílẹ̀-èdè yìí ẹni tó máa tún orílẹ̀-èdè yìí ṣe, tó máa mú kí ara kó tẹ̀ wá, kára kó tù wá lórílẹ̀-èdè yìí. Nàìjíríà, ìlú tó kún fún wàrà àti fún oyin ni. Olúwa, èèyàn bẹ́ẹ̀, Olúwa yàn fún wa lórílẹ̀-èdè yìí. Àwa bẹ̀ ọ́, gbogbo àwọn oníjàgídíjàgan, àfi wọ́n, àfi Ọlọ́run bẹ̀. Olúwa, má jẹ́ kán lágbára lé wa lórí o. Ohun tó máa da, tó máa mú ogun wọ orílẹ̀-èdè yìí, Olúwa má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run àánú, ilé iṣẹ́ tí mo wà lónìí yìí, ẹ ti bẹ̀rẹ̀, ẹ ò rí ìyanu Ọlọ́run. Ògo Ọlọ́run á búyọ fún yín, ẹ ò ní ṣìṣe. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí, a ò ní ṣìṣe o, a ò ní rí dààmú, a ní rí wàhálà. Ilé iṣẹ́ yìí á túbọ̀ máa tẹ̀síwájú. Ògo Ọlọ́run á máa búyọ fún yín. Bẹ́ẹ̀ ṣe ń polongo Ọlọ́run yìí, ní orúkọ Jésù, Olúwa yóò polongo iléeṣẹ́ yìí. Ẹ ò débi gíga, nítorí ibi gíga láyé yín, Olúwa yóò mú yín débẹ̀. Ẹ máa gbégbé àlàáfíà. Àdúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Títí láéláé ò máa yìn ọ́, títí láéláé ò máa gbé ọ̀gá, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ó dìgbà kan náà.
Àmín. Àmín. Hallelujah. God bless you.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.